Get weird at getting older. Our age is merely a number that the world has been enjoying us. Hip, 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 hooray! Hip, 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 hooray! Hip, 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 hooray! Happy birthday!
Látinú oyún títí dọmọ ọwọ́, gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí. Iṣẹ́ Ọlọ́run ni. Mo rákọ̀rọ̀ délé olódì, àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀, ọ̀ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Alágbádá iná aláwọ̀ ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ọlọ́run tó ga jayé lọ. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jógún ìgbà èwe lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lọ́gùn tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere.
Wishing you many happy returns, wishing you sound health, peace of mind, love, and happiness. This birthday concept is being packaged and produced by Omo Ileri Productions, giving wings to your stories. Thank you.
Àánú rẹ̀ lórí mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ọlọ́run ńlá.